Èèyàn máa ń gbọ́n díẹ̀díẹ̀ náà ni, èèyàn ń gbọ́n tán jọ́ kan. Nítorí ẹni tó bá sọ fún mi wípé ọ̀rọ̀ yìí máa di báyìí, máa sọ fún Olúwa ẹ pé kí ló dé tó máa di bẹ́ẹ̀, kò lè di bẹ́ẹ̀. But a ṣẹ̀ṣẹ̀ débí yìí ni, December ló ṣẹ̀ máa pé one year tí mo jẹ ọba. So mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá a ṣe ní láti kọ́ àti láti mọ̀. Nítorí tí n bá mọ̀, orú eléyìí ò tiẹ̀ ní ṣẹlẹ̀ mọ́, but ká ní mo mọ̀ nígbà tí gbogbo eléyìí bẹ̀rẹ̀, ó wá di pé àwọn èèyàn wá láti Ẹ̀pẹ́, wọ́n wá láti Ìbàdàn, Èkó láti parí ọ̀rọ̀ wa níbí, a sọ pé kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But a gbọ́n tán, à ń gbọ́n lọ díẹ̀díẹ̀ ni, a dẹ̀ ṣẹ̀ débí ni. So next time a máa yára wa ní brain, a ní jẹ́ kó di ọ̀rọ̀ tí a ní jẹ́ kó débì lágbára Ọlọ́run mọ́, kò ní ṣẹlẹ̀ mọ́. Àti wípé gbogbo ọ̀rọ̀ social media, èmi ò tiẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn lè di báyìí. But èmi ò mọ meetings tẹ́ ṣe o, mi ò dẹ̀ mọ nǹkan tí ẹ jábọ̀ níbẹ̀. But mo mọ̀ pé solution lẹ wá, òun lẹ wá wá. Mi ò mọ̀ bóyá ẹ ti mọ nǹkan tẹ́ máa sọ fún àwọn bàbá Lágége pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí, nítorí Akéwùgbà Gold ti wá tẹ́lẹ̀, and èmi ò mọ̀ bóyá wọn ò ní feel pé ó wà biased. Aṣojú Mufti Barakoyi, wọ́n á wò pé gbogbo wọn yẹn side kan náà ni wọ́n wà. So mo rò pé ẹ gbọ́ the other side, nítorí ẹyẹ òun fi apá kan fò, ẹyẹ òun fi apá kan fò. So mo rò pé ẹ gbọ́ the other side, side tìmám, nítorí àwọn èèyàn mọ̀ àwọn tí mo ti sọ yìí, wọ́n mọ side tí wọ́n wà. So mi ò rò pé ó yẹ kí ẹ gbọ́ side kan. Mi ò mọ̀ ló ṣiṣẹ́ lẹ́ẹ̀mí tí mo ṣe ń wọlé, mi ò tí ì wọlé 5 minutes. Tí a pé mo ti sọ fún pé 11 ni màá wá lọ́la. But ìgbà tá Akéwùgbà Gold pè mí tó sọ pé kí n jọ pé gbogbo àwọn tó wá wọn máa ń láti padà, wípé 11 tí mo fún yín yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ máa ti padà sí venue wọn. Níwájú Ọlọ́run àti èèyàn, mi ò tí ì jókòó nínú ilé, mo ṣẹ̀ ń dé ni, mo ṣẹ̀ ń dé láti Èkó ni, mi ò tí ì jókòó. Ó tọ́ mo sọ yẹn tí gbà tí tó sọ pé so mi ò mọ nǹkan tó ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n mo wò pé tẹ bá máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ láti gbọ́ the two side. And reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé èmi gan tí ọ̀rọ̀ yìí kàn, tí bá ń gbọ́ àwọn nǹkan míì lórí social media, mo máa ń wòye pé ọ̀rọ̀ yìí ò rí báyìí. Ṣùgbọ́n like you said, ẹ pẹ̀lẹ́, social media ni, nítorí ọ̀rọ̀ tí the way tí wọ́n fi ń twist nǹkan ó yà mí lẹ́nu. Ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀, tẹ́ bá máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹ̀. Mo ṣòwò kan ní lẹ́ni yìí, ẹni ẹ ti sọ, ó sọ ní Friday ìjọ tí wọ́n kó block lọ síbẹ̀ yẹn. But ìjọba ìgbà míì, nǹkan tó bá mọ lẹ́nu lẹ́nu ẹ̀ lè fẹ́ nu ẹ̀ sọ. Lọ́dún mo kàn rí nìyẹn tó ní mo fún àràbà pé wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀pù sí ilẹ̀ mùsùlùmí, wípé mo fẹ́ da Ògbómọ̀ṣọ́ rú. Ọmọ wẹ́n tó ń sọ̀rọ̀ náà pé tọ́ọ̀gì lélẹ́yìí, kí ni eléyìí rẹ̀? Nítorí gbogbo nǹkan tó sọ kò tiẹ̀ mọ́gbọ́n wá, kò mọ̀ dí ọ̀rọ̀, kò mọ nǹkan tá a fẹ́ ṣe, ó kàn ń sọ oríṣiríṣi. But mò ń wò pé tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá wà, Ẹ láti gbọ́ the other side. Wọ́n máa rò pé kí ni Pàràkòyí fẹ́ sọ, kí ni Mufti fẹ́ sọ, kí ni Akéwùgbà Gold fẹ́ sọ. Ìkan náà ni, side kan náà ni wọ́n á ti mọ ibi tí wọ́n wà. So mo ń bí yín náà ni, ṣé ẹ gbọ́, ṣe interview àwọn other, ṣe bá àwọn other people sọ̀rọ̀?
Nígbà tí a gbọ́ pé ẹ dé, a fẹ́ dá yín dúró. A máa lọ síbẹ̀ tí a bá ti kúrò.
All right. All right. So nítorí a lot has happened. A lot. Iṣẹ́ rí, èmi ò tẹ̀wọ̀n pé mo ní sùúrù. Mi ò mọ̀ pé mo ní sùúrù. But wọ́n ti kọ́ mi ní sùúrù. Èyí mọ̀ pé ibi tí mo dé yìí, wípé èèyàn kan lè máa sọ pé èmi ọmọ aláìjọbẹ̀rí tó ń jáko sáyà. Èmi ò believe pé èèyàn kan lè sọ yẹn sí ibi tí mo dé láyé mi yìí. Wípé wọ́n fi bisikí, wọ́n fi tọ́ mi lẹ́nu wò. Wípé àtọyìn, wípé ìgò oyin wọ́n á fọ́. Mo gbọ́ kinní yẹn, mo fẹ́ gbọ́ tó ẹ̀mẹrin. Nítorí mo rò pé ṣé ẹni iye mi ló ń sọ àbí àbẹ́ lòmíì. Àlùfáà Mùsùlùmí lòun, àlùfáà Kìrìsìtẹ́nì, 31 years mo fi ṣe pásítọ̀. So tó bá yọ 31 years lọ́jọ́ orí ẹ̀, pátá ló sì ń wọ̀ káàkiri ìlú. Ah, nígbà tí mo ti ń wàásù, ah, kí ọmọ ara sọ fún mi pé rí ọba Ògbómọ̀ṣọ́ tí ó ń ṣe ọba ìletò kan. Ah, mo dákẹ́, mo fi ṣoṣù, mo fi para ni. Bó ṣe jẹ́ ìsọ kankan fún yín o, nítorí ẹni tí ẹ̀yin ẹyẹ mi sílẹ̀ fi yà ń bì. And aṣojú, thank you also. Òun ni pé fún ọ̀rọ̀ yìí láti ní solution, three things must happen. The first one tó dẹ̀ ṣe kókó, òun ni pé ilé Ayílára, wọ́n láti gba ipe imam ọ̀dọ̀ wọn ló ti wá. Nítorí yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe nípa ẹ̀. Nítorí òun ló gbé mi débì yìí. Ìwọ̀sí tí mo dẹ̀ ti gbà, wọ́n ti pè mí ní ọ̀daràn. Ìmáàmù yín ó pè mí lọ́daràn lórí ọ̀rọ̀ yìí tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀. Èmi ò mọ̀ ṣé wọ́n pé mo máa ń sọ pé àlùfáà lèmi náà, èmi ò ń lọ sí orí múmbàrí wa láti máa bú ọba. 31 years kí mo fẹ́ bú president, bú anybody fún? Ọ̀rọ̀ Bíbélì máa lọ sọ́nbẹ̀. So number one fún solution o, nítorí Ìbà Bógúndé ló sọ pé kọ́ wá sÓgbómọ̀ṣọ́, kọ́ wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan. Number one, ilé Ayílára, àwọn ọlọ́gbẹ́midé nínú wàhálà tí mo wà yìí. Àsọba wọn wá bá mi ní wípé ìmáàmù ń ṣọmọlé àwọn. Mi ò tí ì jókòó dáadáa tí wọ́n fi gbé wá bá mi. Mo jẹ́ ṣe investigation tèmi. Last conversation tí mo ní pẹ̀lú imam nínú yàrá yẹn ni òun àti ìyálóde wa wà níbẹ̀ àti no, gbogbo ìkàlẹ̀ wà níbẹ̀ àti Isiaka. Àti Isiaka. Isiaka yẹn ló pè ní mọ́gàjí ẹ̀. Àwọn mo dé, mo fẹ́ dé ní ọjọ́ Monday. Ó pè mí ní wípé Monday máa ti pẹ́ jù. Mo ní mi ò, Èkó ni mo wà. Mo ṣáà sọ pé imam ló ń pè mí. Nítorí ẹ̀ mo dé ní ọjọ́ Sunday, mo dẹ̀ ṣe ń wọ̀lú ni mo pè. Mo ní kó pàdé mi láàfin. Mo dẹ̀ sọ nǹkan kan fún níjọ́ yẹn tó jẹ́ pé tí n bá rò ó ní ìsìn, kò yẹ, kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí n sọ. Mo sọ fún, mo ní kò sẹ́ni tó máa yọ ẹ́ as imam. Go and sow the seed of doubt sí mind. Mo ń sọ ilé publicly nsìn ni o, kò yẹ kí n sọ. Mo sọ fún nítorí bishop síbẹ̀ ni Wọ́n ní mò ń bá àwọn mùsùlùmí jà. Ṣé kí ni mo fẹ́ ṣe? Ta ló ti gbọ́ pé mo preach láti one year tí mo ti débi? Kò sí. Mo ń lọ church tèmi, ọkàn mi ni àti ọkàn mi àti Ọlọ́run mi ni. Kí ló kàn mí? 31 years mo fi ṣàlùfáà tọ́lọ́run tó sọ pé kí n wá jọba. Tọ́lọ́run bá fẹ́ kí n continue lọ́nà àlùfáà, ṣáà á ní kí n wá jọba ni? Kò ní sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló sọ fún mi pé ìdí ta fi bí mi rèé, òun ló jẹ́ ń wà. Ìbá Amẹ́ríkà ni mo wà. I've been abroad for 30 years, mo fi gbé ìlú òyìnbó náà. So kí ni eléyìí tó ń sọ? Èmi ò ja ìjà ìsìn o. Màmá tó dẹ̀ bí bàbá mi, mo ti sọ títí, Muslim ni, ní ilé kápẹ́, walking distance ní síbí. Màmá tó bí bàbá mi, bàbá mi tí mo fi jọba, Muslim ni. Tó kò sí nǹkan kan. Ilé Láòyè tí mo ti wá, ẹ bá kó èèyàn 10 sílẹ̀, mẹ́sàn-án nù wọn Muslim ni wọ́n. Kí ló wá kàn mí? Ṣé màá máa bá family mi jà ni? So gbogbo ilé ìtẹ̀ ń gbọ́, kò sí, irọ́ ní gbogbo ọ̀rọ̀ social media yẹn o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọba ni mo wá jẹ lórí Christian, Muslim àti oníṣẹ̀ṣe. Mo dẹ̀ ń sọ, ìtẹ́ ta jókòó léyìí kò ń ṣe ìtẹ́ Muslim, ìtẹ́ àwọn oníṣẹ̀ṣe ni. Ẹni tó àwọn tó tẹ̀ lóyè oníṣẹ̀ṣe ni wọ́n. Àwọn ò dẹ̀ bá wa jà, wọn ò bá wa jà, wọn ò bú wa, wọn ò ṣe nǹkan kan. Tó bá ń ṣe kíní wọn, máa ń jókòó síbẹ̀. Tó bá ń ṣe ọdún wọn, Ṣàngó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, máa jókòó. Kí ni máa ṣe? Àwọn sọ wípé èmi làwọn ròyìn pé ìgbà tí mo jọba wípé mi ò ní jẹ́ káwọn ṣe ìṣẹ̀ṣe. Àwọn ni wọ́n sọ fún mi wípé àwọn ò mọ̀ pé máa jókòó pẹ̀lú àwọn. Wọ́n ń ṣòro. Kí ló kàn mí? Jẹ́bẹ́ ṣe nǹkan tó wù yín. I won't convert to traditionalist, I won't convert to Muslim, I'm a Christian. So kí ló kàn mí? Ẹni everybody ṣe tiẹ̀. Nǹkan tí mo fi ṣe sùúrù òun ni pé wọ́n fẹ́ gbé lọ sí ìjà ẹ̀sìn, and ìjà ẹ̀sìn, ìbẹ̀rẹ̀ ẹ̀ la máa ń mọ̀, àmọ́ ló ṣe máa parí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìmáàmù yìí sọ, ó dùn mí dé egungun, ọmọ kọjá kẹ́nà ni. Bá ní kò dùn mí. Ah, ah. Àti February ló ti ń sọ o, November la mú yìí o. 3 weeks ago ló sì sọ pé èmi ọmọ aláìjọbẹ̀rí o. At my age, at the level where I am in my life, àbá ìgbà tí wọ́n bí ni mo jáde University of Ife. 1982 ni mo jáde University of Ife. 1986, 87 ni mo kúrò ní, mo ṣe masters ní UI. Ó wá ń pè mí pé èmi ọmọ aláìjọbẹ̀rí tó ń jáko sáyà. Tí bá ní kò dùn mí, irọ́ ni mo pa o. Bọ́ kí ni mo fẹ́ ṣe? Kò sí. Ìgbà tá a fẹ́ kí ìlú wa dàrú, nǹkan tó fẹ́ nìyẹn, èmi ò dẹ̀ ní fún wọn ṣe. I'm not going to allow it. Wọ́n ń gbé placard wípé pastor fẹ́ yọ imam. Wọ́n mo ní kí ni ọ̀rọ̀? Ṣé mo fẹ́ fi bishop síbẹ̀ ni? Àwọn òpònú tí wọ́n lọ́gbọ́n lórí. Ṣé Gabriel mo fẹ́ fi síbẹ̀ ni àbí kíní? Ìjọ tọkùnrin yẹn wá, mo ní tó bá sold out, nobody will remove it. That's the last time tèmi àti ẹ̀jọ́ jókòó tájọ sọ̀rọ̀. Isaac yẹn wà pẹ̀lú ẹ̀. Isaac yẹn ni mo pè padà. Ìmáàmù jáde, mo ní Isaac padà wá. Mo ní ẹ lọ help ìmáàmù yìí, ẹ lọ help ẹ. Mo ní kò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ fún Isaac, mo ní kò understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ó sọ yìí pé àwọn family pé tóun bá pé tèmi bá fún òun 20 million, gbogbo wàhálà yẹn á tán. Ah, mo nákùnrin yóò understand. Ọ̀rọ̀ owó kọ́ leléyìí. Go and prove yourself, that's what you need. Nǹkan tí mo sọ fún nìyẹn o. Mo ní go and prove yourself. The next thing tí mo find out ní kó gbé mi lọ sí, ó gbé mi lọ court. So first one, ó ní láti prove pé ọmọlé Ayílára lòun, káwọn yẹn dẹ̀ gbà pé ọmọlé àwọn. Second one, ó sọ wípé ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ. So a ní láti dúró kí ilé ẹjọ́ Ọ̀dà nítorí yẹn náà ló gbé lọ sílé ẹjọ́ aláti dúró. The third one.
Bàbá tí wọ́n jókòó yìí, àwọn sójà. Nígbà tá àwọn láwà nínú ààfin ní kábíyèsí.
Yeah, mo ti gbórúkọ wọn. And the third thing wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí. Ṣé rí, ẹjẹ́ wá sọ kankan fún yín o, òótọ́ lẹ fẹ́ gbọ́ yìí o, nítorí eminent people lẹ́yìn tẹ́ wá yìí o. Ṣé rí number three yẹn, kò rí lè kàn mí whether ọba ló ní mọ́ṣáláṣí or not. Kò sí nǹkan tó kàn mí torí mi ò lọ mọ́ṣáláṣí lọ kírun. But tí n bá ṣe, tí n bá jà fún wá nítorí mo jẹ́ Kristẹni. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ òkú ọ̀run ó ṣòro mú lọ oko àárọ̀. Tó bá fi síwájú, wọ́n á ní o fẹ́ kó máa bẹ́ ẹ gbọ́nrin. Tó bá fi sẹ́yìn, wọ́n á ní o fẹ́ kí ìkòkò pa ni. So kò sí nǹkan téèyàn lè ṣe. So tí n bá ní mi ò yà sí ipò ọba kọ́ ló ń fi ìmáàmù jẹ, ṣé mò ń fi bíṣọ̀bù jẹ ni? Kò sí ìdí mo fi jẹ. Kí àwọn kọ́ máa ẹni nǹkan tó bá wù wọ́n kọ́ máa ṣe. Tó bá ní ọba kọ́ lọ́dún mọ́ṣáláṣí, kí ló kàn mí? Kò sí nǹkan tó kàn mí. But tí n bá ṣe irú ẹ̀, àwọn fámìlì mi wá sọ pé ìgbà tó dórí tèmi, nítorí mo jẹ́ Kristẹni ni mo ṣe fún wọn ní mọ́ṣáláṣí tí mi ò kọ́ bí ara sí. So ọ̀rọ̀ mẹ́ta yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe ń pa ẹ̀. Ṣé rí tèbú yẹn, ṣé èbú ń so ni? Ṣé èèyàn á sọ fún mi pé mi ò ń ṣe ọmọ aláìjọbẹ̀rí ni mí at this time, kí ó rárá affect mi? Kò lè affect mi. Ọ̀nà tí mo ní ó jù yẹn lọ. At all. Nobody in this world again can define the honour God has given to me. Kò sí, àbí kò sí nǹkan tí wọ́n lè jẹ lÓgbómọ̀ṣọ́ tó ju Ṣọ̀ún lọ. Mo dẹ̀ ti jẹ́. Ṣé èèyàn kan wá sọ fún mi pé èèyàn kan wá sọ fún mi pé ọmọ aláìjọbẹ̀rí? Kò sí, kò yẹ ò lè define me. Kò sí, kò lè define me. Mo ti lọ́lá kí n tó débì. Ipò yìí kọ́ ló fún mi lọ́lá. Oh, no, mo ti lọ́lá kí n tó débì. Mo ti lówó kí n tó débì. Omi ti wà lákùrọ̀ kójò tó rọ̀. So ọ̀rọ̀ mẹ́ta yẹn, tẹ́ bá ń wá solution o, aláṣẹ wá solution sí. Eléyìí tó ṣe pàtàkì jù òun ní ilé Ayílára. Òun ló ṣe pàtàkì jù o. Èmi ò fẹ́ sọ findings tèmi fún yín nítorí mo fẹ́ kẹ́ lọ wo, kẹ́ lọ find out fúnra yín. I understand. The other thing, a wà ní court. Wọ́n ti sọ pé December 12 ni wọ́n máa bẹ̀rẹ̀ lọ́ máa hear ẹjọ́ yẹn. And nǹkan tó sọ ni pé Ṣọ̀ún kọ́ ló ń fòun jẹ. Tí adájọ́ bá sọ pé Ṣọ̀ún kọ́ ló fi jẹ, ṣé mo pé kò sí wàhálà fún mi? Kò sí. Ẹ̀yin lẹ́ni ìmáàmù mi kọ́ mo ní. Mi ò lọ, mi ò ní wà lẹ́yìn ẹ̀ kó máa kírun. Kò lè àláìláì, kò lè kírun, mi ò lè gbà kò lè ìmáàmù wà níbí o tayàn. Òun lè kírun o, òun lè lídìí irun o kí n wà lẹ́yìn ẹ̀ o, bọ́ mi ò lè wà lẹ́yìn tẹ́lẹ̀ àti kò sí o. Ìyẹn ti kọjá. Ìyẹn ò ní, mi ò ní wà lẹ́yìn ẹ̀. Kò lè, kò sí kó máa kéwú kí eruku máa yọ lẹ́nu ẹ̀, kò sí nǹkan tó kàn mí. So àwọn those points, àwọn nǹkan tèmi kàn fẹ́ kí a note nìyẹn, wípé those three points are what I think you should find resolution to. I understand. Family Ayilara, Ṣọ̀ún kọ́ ló ń fi ìmáàmù jẹ. Ṣọ̀ún kọ́ ló ní mosque. Ṣe rí number two and three, tí n bá sọ pé kò sí nǹkan tó kàn mí, wọ́n á sọ pé nǹkan tí wọ́n fẹ́ kí Kristẹni jẹ náà nìyẹn. Family mi, 9 out of 10 mùsùlùmí ni wọ́n.
Wọ́n tiẹ̀ nígbà wípé gbà tó wá dórí mi ni mo á gbé mọ́ṣáláṣí sílẹ̀. So èmi ò mọ lẹ́ṣin máa ṣe ṣá, you understand? Mo kàn ní kí n sọ fún yín ni o, I understand? Lẹ́ṣin try, and I'm very serious o. I'm extremely serious, you understand? So yeah, but ṣe àmọ́ pé tó bá withdraw case number two and three, ó ti forí ṣọpọ́n nìyẹn, kò sí need for it again, because nǹkan tó challenge nìyẹn. So if he says it's no more challenging it, àbọ̀rọ̀ mi ò yé yín sà, ṣe àmọ́ pé kò wà. Tó bá withdraw two and three, kékeré yẹ mọ̀, tó bá challenge yẹn, so it remains only number one, the family Ayélára. Kò sí, kò lè jù yẹn lọ. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín sà. Yeah, so number two and three, court ta lọ, court ló máa resolve yẹn. But jẹ́ àwọn pé tó bá withdraw case ẹ̀ ní court, number two and three kò wá valid mọ́, nítorí nǹkan tó sọ nìyẹn. So ó remain only one, are you from Ayilara, and it's for him to prove it, nítorí òun ní gbogbo wàhálà yìí o. I'm telling you, èmi ò mọ nǹkan táwọn ìmáàmù sọ fún yín o, but that is the bone of ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Family Ayilara, kò sí, kò jù yẹn lọ o, nítorí èmi ò mọ nǹkan mi o. Tí bá ní mo mọ nǹkan mi, irọ́ mo pa. Ìyẹn lèmi mọ̀ ìyẹn, nítorí ìyẹn la Ayilara gbé wá bá mi. So yeah.
Ọ̀rọ̀ àgbà lẹ́nu bàbá wa Kábíyèsí Ṣọ̀ún. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí Sheikh Akéwùgbàgold ṣe dúpẹ́ pé pẹ̀lú notice kékeré pé tí wọ́n dẹ̀ ní ká máa bọ̀, torí pé nígbà tí wọ́n sọ pé aago 11 láàárọ̀ ọ̀la, èmi ti mo ti gbà. Ṣùgbọ́n kó tó di pé Sheikh Akéwùgbàgold sọ wípé kábíyèsí, àwọn ibi tá a fẹ́ gbà tún sì pọ̀, àti pé àwọn kọ̀ọ̀kan. A dúpẹ́ púpọ̀ lórí ìkánikún tí ẹ kàwákùn yìí. Bá a ti wà ń bí ni bàbá president ń pè lọ ni wọ́n ń pè bọ̀, bẹ́ẹ̀ ni bàbá Mudir Markaz, àwọn náà ń pè lọ, wọ́n ń pè bọ̀. Àwọn wọ́n ń béèrè fún báwo ló ṣe ń lọ sí, bó tẹ̀ já sí pé àwọn náà wọ́n ń wò wá pẹ̀lú bá a ṣe ń ṣe yìí. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ púpọ̀ pẹ̀lú kábíyèsí. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn ò tẹ́ ẹ mọ̀ pé àwọn ní sùúrù, pé ṣùgbọ́n àsìkò yìí làwọn ẹ̀kọ́ ń sọ fún àwọn pé àwọn ní sùúrù ẹ̀ kí wọ́n tó lè kọ́lọ́n tó lè pèèyàn pé wá jọba. Olúwa ti ní kí gbogbo nǹkan pé sí ní lára. Ọba tó pè yín náà ló ń tọ́ yín sọ́nà, ọba tó pè yín náà ló dúró tì yín, ọba náà ó sì máa bá yín ṣe ní gbogbo ìgbà. A ti gbọ́ gbogbo àlàyé bàbá kábíyèsí, a dẹ̀ ti kọ sílẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, a ṣiṣẹ́ lórí ẹ̀, a dẹ̀ jíṣẹ́ fún àwọn tí wọ́n jẹ́ àgbààgbà wa, títí kan bàbá wa ìmáàmù Ọ̀yọ́ State, bàbá wa ìmáàmù Ògùn State, bàbá ìmáàmù Ondo State, Èkìtì State, Ọ̀ṣun State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti gbogbo àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ League of Imams and Alfas ní ilẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ ní ọwọ́ yín. Àgbà ni ó ń gbà, ẹ dẹ̀ fi wọ̀n wáyé pé àgbà ni. Gẹ́gẹ́ bí n tí àfáà wa sọ ní lẹ́ẹ̀kan, inú ààfin náà ni a ti wé láwàní, inú ààfin láti wé láwàní fún ìmáàmù wa Dr. Toliat Ayílára níjọ́ náà lọ́hùn tí ń bá ṣí mi ẹnu ọ̀nà tó wà lọ́hùn ni ẹnu ọ̀nà tó wà ń bẹ̀ níjọ́ náà, gíláàsì tí wọ́n sún báyìí ni ó fọ́, ó fọ́ níjọ́ náà. Èmi wà nú ẹni tí wọ́n yàn pé kó dúró kó wí láwàní. Bẹ́ẹ̀ ni bàbá wa tí wọ́n jókòó tí wọ́n dúró yìí, ó tó bíi márùn-ún tí ń bá ṣí, àti Dr. Khidiru Mustapha àti Dr. Bari, wọ́n wá ṣojú bàbá ìmáàmù Ìbàdàn. So láti lè sọ pé ọba kọ́ ni ó fi òun jẹ lèmọ́mù, ó rújú púpọ̀, nítorí pé ó ṣojú gbogbo wa, a dẹ̀ wà ní ibẹ̀. So ààfin Ṣọ̀ún ni a ti wé láwàní ní ìjọ náà. So kí Ọlọ́run kó wọlé àjọ kan Ọlọ́run, Olúwa má yẹ àga yìí ní ìdí yín o. Torí pé dákun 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 ni ló ràn Ọlọ́run, dákun dákun ló ràn Ọlọ́run. Ẹnìkan ò lè ṣàyà gbangba sọ́lọ́run pé.
Mo ṣe àgbàǹgbà yìí, ohun tí n bá fẹ́ ni ó ṣe. Rárá o, àwọn tó ń ṣe tiẹ̀ lọ́wọ́ gan, wọ́n sì ń sunkún pé Ọlọ́run o, má ṣe mí o, torí gbogbo àrà ní ń bẹ lọ́dọ̀ Ọlọ́run o. A bẹ̀ Ọlọ́run pé Olúwa má yẹ àga náà ní ìdí yín o. Ọlá àjọ kan Ọlọ́run, ọlá Al-Qur'an, ọlá àwọn ẹni ẹ̀ níwájú Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí ní orúkọ gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, a dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín pẹ̀lú àwọn àlàyé àti àwọn ọ̀rọ̀ olówó iyebíye èyí tí ẹ bá wa sọ yìí. Olúwa kó wa dúró tì kó sì má padà lẹ́yìn yín o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Gbogbo alápapọ̀ á wá kí kábíyèsí bá a ti máa ń kí kábíyèsí ńlẹ̀ Yorùbá. Ẹni tí kì í bá wá ń ṣe Yorùbá ó lè jókòó má kí kábíyèsí o. Àmọ́ wa tá a jẹ́ ọmọ Yorùbá, á kí kábíyèsí ọba Ṣọ̀ún, ọba ọlọ́ọ̀gá.
Láàrin ìṣẹ́jú kan kí ẹ tó kátó ní ọ̀nà ẹ̀dá kan ká wà bá sí wa délẹ̀. Bàbá wa ìmáàmù àgbà, bàbá wa Sheikh Habibullah Ahmada Tijani Ayílára authentic, wọ́n bá wa fi àdúrà sí gbogbo àwọn bàbá ìsojú ọ̀nà. Ọlọ́run má jẹ́ kí ẹ sì rìn. Bismillah.
Sallallahu alaihi wasallam.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
A tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah Rabbil alamin.
Àwọn ìgbìmọ̀ tí wọ́n dìde wá, tí wọ́n ń sojú, a kí yín káàbọ̀. Ọlọ́run tó sọ yín délẹ̀ yìí láyọ̀ àtàláfíà, kọ́lọ́run kó sọ yín padà sílé láyọ̀ àtàláfíà.
Àmín Allah.
Ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń dá sí. Ṣùgbọ́n n tí mo fẹ́ sọ ìwọ̀nba kékeré síwájú ká tó ṣàdúrà fún gbogbo wa ni pé mo fẹ́ kí gbogbo Rọ́bì Tẹ́tùlà Ìmà kí wọ́n rí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ẹni tí ń ran Ìsìláàmù lọ́wọ́. Èyí tá a fi máa fáìtì bàbá, ká mọ̀ pé Ìsìláàmù náà ni bàbá ń kún lọ́wọ́, torí pé sọ́dúkùlù wàádùn ni wọ́n, wàkánà sultana amina, wàláhì ẹni tó ṣe gbẹ̀mí lé ní gbogbo ọ̀nà ni wọ́n. So ẹ dákun torí tọ́lọ̀, bàbá ò bá Ìsìláàmù jà. Déédéé tó sì ṣẹlẹ̀ tẹ́ ẹ gbọ́ tí wọ́n ń sọ náà ni wọ́n ń sọ. Ṣùgbọ́n ìṣòro ẹyọ kan tá a ní ni pé gbogbo àwọn tó dá sọ̀rọ̀ yìí tí wọ́n jẹ́ mùsùlùmí pátá, a rí ìjọ kan tó sọ̀rọ̀ pé lágbájá fógun ológun lẹ̀, àfi kí wọ́n sọ pé kí àwọn tó lógun kán má bínú, kí wọ́n ṣe sùúrù. Ẹ dákun torí tọ́lọ́run, a ní ààyè láàrin onínú mùsùlùmí. Torí ìdí èyí, àwa bìlíìfù pé ìgbìmọ̀ tó dìde yìí, mo bìlíìfù pé ìgbìmọ̀ yìí wọ́n ó ṣe àtúnṣe lórí gbogbo àwọn ìgbìmọ̀ tí ń wá tẹ́lẹ̀. Àwọn míì náà ti wá tó jẹ́ pé wọ́n sọ tọ́jọ́ tí mo wí yìí, ṣùgbọ́n wọn ò sọ direct, wọ́n sọ lẹ́yìn. So lélẹ́yìí báyìí o, kì í ṣe pé bóyá mò ń sọ kí ó lè bá gbé lẹ́yìn wa o. Tó bá jẹ́ pé owó lèèyàn bá máa fi ń kó èrò jọ, wàláhì àlówó lọ àní. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń dìde tí wọ́n sọ pé Ayílára, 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 kò sẹ́ni tá a fún náírà kan, wàláhì kò sí. So déédéé táwọn sì ń lò yẹn lẹ́gbọ́ tí wọ́n ń béèrè lọ́wọ́ bàbá pé ẹ fún 120 million ká fi yanjú kinní kan, ní tí wọ́n fi pilẹ̀ rẹ̀ náà nù. Ní tí ẹgbọ́ tí wọ́n ń béèrè lọ́wọ́ bàbá Ṣọ̀ún, òun náà ni wọ́n fi pilẹ̀ rẹ̀. Gbogbo ayé ní sì ń béèrè pé báwo lẹ ṣe lajúlẹ̀ tí ń fi ń jẹ tẹ́ ẹ fi fọ́hùn. Bẹ́ẹ̀ sì ni a sọ síwájú kan tó fi jẹ o, ẹni yéé sọ, afẹnusọ, àfìwé sọ, ṣùgbọ́n ní tẹ́ ẹgbọ́ tí bàbá sọ yẹn, òun náà ni wọ́n fi rìn. So ó túmọ̀ sí pé kò sí nǹkan kan tó bá ẹ jẹ́ lónìí ju àbẹ̀tẹ́lẹ̀ lọ. So mo sì bìlíìfù pé àwọn ìjọ tó gbéra wá lónìí yìí, wọn ò ní gba àbẹ̀tẹ́lẹ̀ fún nǹkan kan ju kí wọ́n ṣáájú fún Ìsìláàmù lọ. So mo bẹ̀ Ọlọ́run fún wa, àníyàn tá a ní lórí ìrìn àjò yìí tí a fi ó.
Lè ṣeéṣe kó jẹ́ pé ní ti bẹ lórí social media láàrí òun là ń sì ń gbọ́, ṣùgbọ́n àgbọ́ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, a sì mọ́ déédéé òkodoro ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ. Òun náà la sì ti gbọ́ lónìí, nítorí kò sọ̀rọ̀ rẹpẹtẹ. Àwọn eléèbó máa ń pòwe kan pé a decorated monkey is still a monkey. Tẹ́ ẹ bá mú irọ́ tẹ́ ẹ kún lọ́dà, kò sírú ọ̀dà tẹ́ ẹ kún, ó ṣe déédéé ọ̀bọ tẹ́ ẹ wẹ̀wù fún, tẹ́ ẹ wọ bàtà fún àti fìlà, kò kúrò lọ́bọ̀, ọ̀bọ náà lọ́wà. So kò sí owó tí wọ́n fẹ́ ná sọ̀rọ̀ yìí tí ó wàá sọ irọ́ yẹn dòótọ́. Kókó ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù. Naam.
Tó wà wá kan wáyé, Ọlọ́run gbàdúrà, Ọlọ́run fún wa. Rí àwọn bàbá tó gbé wa dìde, President League of Imam and Alfa, bàbá wa tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn ní president ní ìsìn mọ́mù Èkìtì. Tá bá wo bọ́lá wọn ṣe kẹ́ wọn, tẹ́ bá dé ibi tí wọ́n wà, kódà ẹ rò pé president Nàìjíríà ni wọ́n ni. Bàbá wa secretary general, bóyá tẹ́yìn náà bá join pẹ̀lú wa tó bá yá, ẹ mọ̀ pé Ọlọ́run kẹ́ wa. Èmi tí mo join, my daddy is a grand mufti of Yorùbá land before, tó ti eyín òun náà, Ọlọ́run kẹ́ gan. Tí a wá dá àwọn bàbá tó jókòó ìbẹ́ ṣe ní wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí, ẹ lọ wo mọ́tò tá a gbé wá náà, ó lọ ṣe gbérú mọ́tò tá a gbé wá, kò sówó kan tẹ́nìkan fẹ́ fà wá táwa fi wá bíbà yìí. Àmọ́ táwa wá fún bàbá Mudirul Markaz ni wọ́n máa ń sọ̀rọ̀ kan ipe bí bàbá ṣe Ádámà ṣe kọ́ àwa láti ilẹ̀, torí pé kò sẹ́nìkan tó fẹ́ ké nílẹ̀ Yorùbá yìí tí ò ní sí ké o ṣe Ádámà ń bẹ̀. Ẹ̀kọ́ tí ṣe Ádámà sì kọ́ wa ni wípé bí yẹn bá ti kọ́yàn ní mímọ̀, ìwọ náà gbìyànjú kọ́ ọ lo mímọ̀ rẹ. Irú náà ni bàbá ṣe Ádámà gbé wá sí rábítà tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi dá rábítà lẹ̀. Ìyẹn náà làwọn náà gbogbo ẹ̀ wá ń tẹ̀lé làwọn bàbá fi wá gbé wa dìde pé bàbá Akégbàgòdò yẹ dìde, bàbá Wakilul Muslimi ó yẹ dìde, bàbá Mufti of Yorùbá land ó yẹ dìde. Náà fi wá pé gbogbo àwọn bàbá yìí pé ẹ̀yin náà lọ ọbẹ̀ kẹ́ lọ bá wọn sọ̀rọ̀ ní tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn gbà tí àwọn bàbá wa ọba Ṣọ̀ún tí wọ́n ti sọ gbogbo ẹ̀ fún wa, só ti eyín, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa, á tún padà wá náà ni. Só ti eyín, kò sí àlàákò yóò lẹ̀, òdodo ní òsè kí ni ní máa ń ga láyé. Só ti eyín, kò sì sí nǹkan kan tó lè ga ju òdodo lọ. So àwọn òsì wá pé àwa sọpẹ́tẹ nìkan nígbà tí bàbá ń sọ lẹ́ẹ̀kan pé nítorí ìmáàmù yìí tẹ́ fi wá, gbogbo ìmáàmù ni ìmáàmù tiwa, ìmáàmù tó bá ti wà lórí òótọ́. Kò sí ìmáàmù kan tó jẹ́ pé rábì tó wà lẹ́yìn rẹ̀ tó bá jẹ́ pé irọ́ ní ń pa láyé. So ti eyín, àmọ́ ìmáàmù ṣé rábì tó ní kí ìmáàmù mọ́ bọ́ba ni? Nígbà tí ṣe pé ìmáàmù tó rán wa wá, nígbà tí ṣe pé òun bú ọba ìlú rẹ̀, ìmáàmù tó bá ti ń bú ọba ìlú rẹ̀, Ọlọ́run ọba ní ń bú náà, torí pé Ọlọ́run ọba fún ààrẹ ló sọ yí pé kúlillahumma malikal mulk tu'til mulka man tasha. Ọlọ́run ọba ní fìyàn jọba láyé. Èèyàn lè fowó dùn, èèyàn lè fi gbogbo ẹ̀dùn, tọ́wọ́n bá ní òní débẹ̀, òní débẹ̀. Ìmáàmù sì ní Ànábì wa Muhammad ló sọ ní kún imaman in ja'aluka. Gbogbo aráàlú bá sọ pé ò fẹ́ ìmáàmù, tí màmú bá lò bá wà ń bẹ̀ ń tan rẹ̀ ni. Wọ́n máa ń fi ìmáàmù jẹ ní ìmáàmù kan ní ṣe kí ni ní ń fara ẹ jẹ. So ti ń tà wá fún oní Islam, a sì gbọ́n tí ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Tábà ti gbọ́ ní tí wọ́n ń pè rábítà ní tí rábítà wà fún tíṣà náà dá rábítà lẹ̀ fún un ipe gbogbo tí máa ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ kóra yín jọ, ẹ dá sí i. Ẹni tó bá jẹ́ onírọ́, ẹ sọ̀rọ̀ fún. Ẹ má jólóòtọ́, ẹ sọ̀rọ̀ fún, ẹ dájọ́ rẹ̀. Ní táwa wá fún nìyẹn, bàbá ìmáàmù.
Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Orúmọgẹ́gẹ́, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí yóò gùn fún wa o. Wíwá tí a wá eléyìí ní ẹlẹ́ẹ̀kejì tàbí ẹ̀kẹta tèmi lórí ọ̀rọ̀ ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. A wá láti wá sojú the umbrella body tó cover gbogbo tí ń jẹ́ àfà àti imam nílẹ̀ Yorùbá, lábẹ́ àṣẹ bàbá wa President General, bàbá imam ní Èkìtì, àti bàbá wa tí wọ́n jẹ́ leader fún gbogbo tí ń jẹ́ àfà nílẹ̀ Yorùbá àti gbogbo akọ́mọ̀nkéwú àti gbogbo imam, bàbá Mudiru Markaz, adamallahu ada ayatahu wa dawlatahu. Àwa láti wá sojú wọn. Àwa láti ìrìn àjò tèmi rìn níjọ́sí, erípa ẹ̀ náà la tún tọ̀ wá. Nǹkan méjì ló ń dayé rú lóyè òde òní. Gbogbo bí Ọlọ́run bá fi ọlá sí, kéèyàn fi ọlá síbẹ̀ ni. Béèyàn ò bá ti gbà pọ́lọ́run fọlá síbi tọ́lọ́run fọlá sí, èyàn ó kàn máa dààmú ni. Quran sọ fún wa pé man a'rada ani dhikri fa inna lahu ma'ishatan danka. Ẹnikẹ́ni tó bá lóhùn á kúrò lórí bírántí Quran tèmi Ọlọ́run gbé kalẹ̀, mo ṣe ní ká ẹ tó nǹkan. Ẹni tó bá lóun ó tó sọ́nà àbòmíì, ayé ò nira fún tọ̀hún. Ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ wípé social media náà fi ń dájọ́ láyé òde òní. Ẹgbẹ̀rún social media kò dájọ́ téèyàn ò bá ti tọ́ bó ṣe yẹ kó tọ́. Bí èèyàn bá jágbàlagbà tí ò bá ní sùúrù níbi táyé dàrú dé yìí, comment orí social media gan ó tó dàyàn lórí rú. Àmẹ́ni tó bá jẹ́ni tó ní làákàyè tọ́lọ́ndẹ̀ fún ní shock absorber, yóò máa fi ọgbọ́n to ìgbésí ayé ẹ̀ bí bàbá wa kábíyèsí Ṣọ̀ún bí wọ́n ṣe ń fi ọgbọ́n to ayé wọn. Tí ó bá jẹ́ wípé ọ̀pọ̀ nǹkan tẹ́lòmíì ti fẹnu sọ lórí íńtánẹ́ẹ̀tì ni, ẹlòmíì ò fẹ́ lè rí àwọn tí wọ́n bá tán wá lórí irú ọ̀rọ̀ yìí tí ó fẹ́ lè sọ pé ẹ má jẹ́ nìkan kan wọ bí ẹ jáde, ètí mo gbọ́ ìtó gẹ́. Àmọ́ síbẹ̀ ẹ tún rẹra yín lẹ̀ fọlọ́run. Ẹ travel látàárọ̀, ẹ sọ pé ń lọ rest nílé, bẹ́ẹ̀ ṣe ń délé tẹ̀ ń rest ńlá ń pè yín pé kábíyèsí ẹ dákun, ẹ yọ̀dá fún wa lálẹ́ yìí. Ẹ dẹ̀ tún fi àyè yẹn lẹ̀ fún Ọlọ́run. Ẹ tijú Ọlọ́run, ẹ tijú gbogbo àwọn bàbá tó rán wa wá. A dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa náà ó máa dúpẹ́ fún yín jù bẹ́ẹ̀ lọ. Àwa lórí pé bí nínú Quran, àwọn ìtàn pọ̀ nínú Quran tó jọ tinú Bíbélì náà. Nígbà tí Yusuf alayhi salam, tó ń pè ní Joseph nínú Bíbélì, nígbà táwọn ọmọ ìyá ẹ̀ tán parọ́ mọ́ wípé ó ti sọnù, ìkókó pàjẹ́, àyà kan wà nínú Al-Qur'an tí bàbá yẹn sọ fáwọn ọmọ ẹ̀ yìí pé látàhásù min rauhillah, ẹ má jákàn níbi ìkẹ́ Ọlọ́run, ẹ tún wá Yusuf lọ, ẹ má jákàn níbi ìkẹ́ Ọlọ́run. Gbogbo tí ń jẹ́ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ ìyá wa ni wọ́n. Gbogbo tí ń jẹ́ Christianity ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ ìyá wa náà ìlú ni wọ́n. Gbogbo bàbá wa nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa ni wọ́n. Òun náà ni wọ́n tún gbé wa dìde pé ká tún wá, pé ká wo ọ̀nà tí ojútùú, solution àfiwáyé lórí ọ̀rọ̀ gbọ́n mi sí omi òtó tí ń lọ, láì fi tàwọn ará íńtánẹ́ẹ̀tì ṣe. Òdodo ní nǹkan tí àwa bá wá lórí òdodo náà la sì dúró lé. A sì ń ṣàdéhùn fún yín pé gbogbo ohun tó bá jẹ mọ́ ìwọ̀ yín gẹ́gẹ́ bí ọba, àní Ferrari. Kábíyèsí.
Wọ́n pe ìyàwó mọ̀tí ní àwọn náà mẹ́ta tí ó sọ̀rọ̀ náà.
Tọ́, a dúpẹ́ fún Ọlọ́run Ọba. A kí lẹ́nu gbogbo àwọn aṣáájú mi tí wọ́n ti ń sọ̀rọ̀ àti lẹ́nu àwọn bàbá tí wọ́n gbé ìgbìmọ̀ yìí dìde wá bẹ́yìn bàbá wa kábíyèsí aláyélúwà. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn ìbájọṣe papọ̀ pẹ̀lú ara ẹni ni. Islam sì dá sí àlàáfíà púpọ̀ jù, ó sì pèpè àlàáfíà púpọ̀ jù. Òun náà ló gbé ìgbìmọ̀ yìí dìde. Ọba tí ó wá ní àlàáfíà lọ́dọ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olú, tẹ́ ẹ jẹ́ number one. Àníwá yín tì. Wọ́n tún ní ká dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún àlejò wa tí ẹ gbà wá. Kí Ọlọ́run kí ó jẹ́ kí adé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
A dúpẹ́ fún ẹ̀yin àlejò wa. Ọ kàn sí létí ní sí pé ẹ dákun, àtọ̀rọ̀ gáfàrà, a fẹ́ kí ìmáàmù Ẹ̀pẹ́ káwọn náà sọ sí ọ̀rọ̀ yìí. Bismillah.
اللهم صل على سيدنا محمد الفاتح لمن أغلق والخاتم لمن سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره العظيم. Ní yọ̀ǹda Ànábì wa Muhammad, mo kí gbogbo àwọn bàbá wa tí wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀. Mo kí bàbá wa kábíyèsí o, ọlọ́mọsájà rí ń pẹ́. Ẹ gbà wá torí tọlọ́run, torí Ànábì wa Muhammad, torí ààyè tí ẹ jókòó sí yìí.
Gbogbo àwọn tí a ń gbọ́ nípa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ tá a tún gbọ́ lénìí, ó kà wá láyà díẹ̀. Bí kì í bá ṣe pé fúnra Ọlọ́run ló tẹ́ ààfin fún yín ni, bẹ́ẹ̀ pé lúmi ni yóò ti nǹkan yóò ti bàjẹ́ púpọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìpè àpèrè tẹ́ jókòó sí, ẹ ń fi ọgbọ́n àti òye ẹ fi ń tó. Bàbá, ẹ pẹ́ lórí àṣẹ, ẹ pẹ́ lórí oyè. Àdánwò tí ń bá yàn tán fi ń pé ẹ lè kúrò nínú ìlú, bàbá, kò ní ṣẹlẹ̀ sí yín. Bàbá, ẹ yọ́pò ń bẹ àfẹ́ lọ́ba máa kò ní tọ́ sí yín. Wọlá tó bí Alukur'ani, àfi Ọlọ́run fi yín lọ́kàn balẹ̀ láàyè tẹ́ wà yìí. Ọlọ́run ní jẹ́ jábọ́, Ọlọ́run ní jẹ́ ṣubú. Wọlá tó bí Alukur'ani. Al-Fatiha.
Lórí gbogbo àwọn aláàfáà tí wọ́n sojú rọ́bìtà láàyè yìí, gbogbo yín lápapọ̀ àti gbogbo àwọn ìmáàmù ìmáàmù ìmáàmù, Ọlọ́run tó sọ yín dé sógbómọ̀ṣọ́ láyọ̀ àtàláfíà, kọ́lọ́run kó bá sọ yín dé ilé yín láyọ̀ àtàláfíà. Gbogbo ládá tí ẹ máa ń rí nínú irú ìgbésẹ̀ báyìí, nínú irú àtúnṣe báyìí, Ọlọ́run ní fi dùn ẹnì kọ̀ọ̀kan yín. Gbogbo tí ń dánú àlámọ̀rí yín, kọ́lọ́run jọ̀ọ́ tó máa dá sí i. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́run kó bá sọ dípẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run bá sọ yín, Ọlọ́run bá sọ yín. Allahumma rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Allahumma rabbana ighfir lil muslimina wal muslimati wal mu'minina wal mu'minat ahya minhum wa amwatan warhamhum wa ala kulli shay'in qadir. Wa sallallahu ala sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallim. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.